Bàbá ẹlẹ́ja. Ẹ jọ, kí ló dé tí orílẹ̀-èdè wa rí bó ṣe rí, àti pé ṣé ọjọ́ iwájú kan wà, ṣé ìrètí wà ṣá? Torí gbà tí ààrẹ wa ń sìn tí wọ́n contest gbà yẹn, Renewed Hope náà, but nǹkan yẹn ti wá fọ́ lójú ju bí wọ́n ṣe bá lọ, tó jẹ́ pé ara ní àwọn èèyàn, tó jẹ́ pé ọrọ̀ ajé yẹn ti mẹ́hẹ̀ sí. Ṣé ibo la bára wa dé, ibo la wà, ibo la ń lọ, àti pé kí ni ọjọ́ iwájú, ṣé ìrètí wà fún Nàìjíríà sà?
Ṣẹ́rí, ká má fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, ẹ̀ tó bá nírètí wà fún Nàìjíríà, irọ́ ló ń pa o.
Lọ́nà wo sà?
Irọ́ ló ń pa o, torí Nàìjíríà ṣe ló dàbí ọkọ̀ ojú omi tí wọ́n mú ọ̀bọ, wọ́n gbé ọ̀bọ sínú ẹ̀, wọ́n mú ẹyẹ, wọ́n gbé sínú ọkọ̀ yẹn, wọ́n mú ẹja, wọ́n gbé sínú ẹ̀, wọ́n wá ní unity, pé gbogbo wa ká máa nìṣó bí kan náà.
Nínú ìṣọ̀kan.
Kò síbi tá a fẹ́ lọ, kò síbi tá a fẹ́ lọ, kò síbi, kò sí, torí ẹja ìyẹn á fẹ́ bọ́ sínú omi kó n fẹ́ lọ wẹ̀, ẹyẹ á lóun fẹ́ lọ fò, ọ̀bọ ìyẹn á lóun fẹ́ lọ gorí igi. So kò sẹ́ni tó máa comfortable tí ò bá dẹ̀ ti sí unity, tí ò sí justice, kò sí progress kankan. Nàìjíríà, kò sí ìrètí kankan fún Nàìjíríà. Yàtọ̀ àwọn olórí nìkan ṣo, àwọn politician, àwọn nìkan ṣo Nàìjíríà pè fún, torí bí àwọn òyìnbó ṣe dá wa pọ̀, ṣe dà wá pọ̀ nìyẹn. Ìgbò wọ́n dà pọ̀ mọ́ Haúsá, wọ́n dà pọ̀ mọ́ Yorùbá. A ní kankan, kò sí nǹkan tó so wá pọ̀ ju pé ẹlẹ́ran ara ni wá. Ìgbò nísìn, ambition ẹ̀, èròǹgbà ẹ̀, èdè ẹ̀, àṣà ẹ̀ kò jọmọ́ ti Yorùbá lọ́nà kankan. Tí Yorùbá kẹ̀rí kò jọ tán mọ́ ta Haúsá lọ́nà kankan. Tí bò bá lòun fẹ́ lọ báyìí, Yorùbá ní eléyìí ni. Haúsá máa ní sàríà ló ń fẹ́, sàríà ní achievement tó ń fẹ́ achieve láyé tó wọ́n ṣe fáwọn. Igbo á ní business ní priority òun, Yorùbá náà ní tiwọn náà, àwọn náà ní priority tiwọn náà. So kò sí bá a ṣe lè wà united, ó lè jẹ́ ká make progress. Táwa ti lè fìmọ̀ ṣọ̀kan, a lè make progress.
Ṣé àwọn èèyàn, ṣé ọmọ wa sá kúrò lù ní nígbà tí wọn níbo ẹlòmíì àtẹ̀gbọ́ àwọn àtàwà lókè òkú pélé làbọ̀ sí mi oko, ibo làwọn aráalé wa fẹ́ sá lọ báyìí nísìnyí?
Ẹ ó máa dójú ẹ̀ ní gẹ́gẹ́ bí mi ṣe rò pé nǹkan yẹn lọ, torí nǹkan Tinubu kò sí bó ṣe fẹ́ tún Nàìjíríà ṣe, kò possible. Ẹ system ti Nàìjíríà, foundation kò sí, foundation kò sí. Tí foundation ilé ò bá ti dáa, kò sí nǹkan téèyàn lè pọ̀ sórí ẹ̀. Kò bá jẹ́ Àtìkú, kò bá jẹ́ Peter Obi, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí ọ̀lẹ́rí nǹkan kan ṣe Nàìjíríà. Kì í ṣe pé ṣe bí Nàìjíríà ṣe wà yìí, tó bá ní kí Jésù kó wá jẹ president, bó ṣe fẹ́ ṣe òye mi. Yàtọ̀ sí pé wọ́n tún Nàìjíríà foundation yẹn, wọ́n tún palẹ̀, wọ́n tún kọ́. Tí bí bẹ́ẹ̀ kọ́, kò sí progress kankan. Bó dẹ̀ mọ̀ pé tó bá dójú ẹ̀, ó sì máa dójú ẹ̀ gbẹ̀yìn náà ni. Tó bá dójú àwọn èèyàn fúnra
Báwo ló ṣe lè ṣe foundation tẹ̀ sọ yìí? Kí náà lè, báwo ló ṣe lè tún kọ́? Kí náà máa ṣe?
Kọ́ restructure Nàìjíríà ni, kó ní kálukú dá dúró lọ́dọ̀ tiẹ̀ ni.
Lóòótọ́?
Yorùbá bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ kan ṣó ni.
Restructuring àbí?
Ṣé ẹni kò ń sọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ ìjà kan lélẹ̀, kò ṣe pé Yorùbá máa bá Ìgbò jà àbẹ̀yẹ Haúsá máa bá Yorùbá jà. Ẹ wo àwọn òyìnbó náà, ẹ wo àwọn orílẹ̀-èdè mi àti pé 1 million ní gbogbo wọn. Denmark ní ìsìn, gbogbo wọn mélòó ni wọn? Wọ́n dẹ̀ fún wọn ní country tiwọn, torí èdè kan náà ni wọ́n jọ ń sọ, àṣà kan náà ni. Wọ́n mú àwọn country, wọ́n mú àwọn tó lé déédéé, wọn ò yàtọ̀ tí àṣà wọn ò yàtọ̀. Àwọn òyìnbó wọn ò so wọ́n pọ̀ mọ́ra wọn.
Wọn pọ̀ sí wọn.
Òun ló jẹ́ káwọn yẹn máa lọ síwájú.
Wọ́n máa nígbéga.
So àwa náà, àfìgbà tá a bá ó dẹ̀ máa débẹ̀.
Wọ́n máa ní tẹ̀síwájú.
Ó máa débẹ̀. Tó bá débẹ̀, kò sí tẹ̀síwájú kankan tí Nàìjíríà fẹ́ tó fẹ́ ní.
Alright sir, ní ìgboro wa ń sìn, ìgboro Nàìjíríà ti dàrú tó fi jẹ́ pé kò ló ṣíṣà oríṣiríṣi làwọn ọmọ ẹ tẹ́ wá jẹ́ dókítà, ẹ tẹ́ máa rí jù wá lọ. Báwo la ṣe bára wa ní irú bí tá a ti bára wa yìí, àti pé kí ni kí lẹ̀yin rí sí drug use ní àwùjọ wa ń sìn? Wọ́n ló ti pọ̀ gan Nàìjíríà. Èmi ò sí nílé, ẹ̀yin lẹ rí ọ̀hún, àti pé kí ni
Ó pọ̀ gan, ó pọ̀ gan, ó dẹ̀ ń yá àwọn èèyàn ní wèrè. Ẹgbẹ́kẹ́gbẹ́ ó pẹ̀lú nǹkan tó fà á. Frustration ìyẹn náà tún lè, ìyẹn náà ní tún níkun. Ẹlòmíì ó ti rí pé kò sí future, ẹlòmíì ò ní future. Dẹ ẹlòmíì náà, ilé àti ilé, ẹlòmíì wà tó pé àti ilé ni kò tí ilé rere wá, kò sí àṣà ọmọlúàbí, kò sí ńbẹ̀, ó easy láti kẹ́gbẹ́kẹ́gbẹ́. So drug use is very real, ó dẹ̀ ń ba ayé àwọn.
Drug abuse.
Drug abuse, oògùn olóró. Ó ń ba ayé àwọn èèyàn, ó ń ba ayé àwọn ọmọ ìwé wa, ó ba ayé wọn jẹ́ gidi gan gidi gan ni.
Ògùn olóró.
So bíjọba ṣe, mi mọ, mi tiẹ̀ mọ tó bá ní nǹkan báyìí ní solution ọbẹ̀ yẹn. Èmi gan ò tiẹ̀ lè sọ pé nǹkan báyìí, bóyá àwọn psychiatrist, àwọn oníṣègùn òyìnbó tẹ́ pé ọpọlọ ní tiwọn, ibi àrùn ní tèmi, àwọn yẹn ló lè ló lẹ́nu irú nǹkan báyẹn pé nǹkan báyìí la lè ṣe sí.
Mo ní question lórí ìyẹn. Ọ̀rọ̀ àwọn people yìí, ọ̀rọ̀ oní drug ló fẹ́ gbé mi lọ sí. Gẹ́gẹ́ bí òbí, mi mọ̀ bóyá ṣì rí àwọn ọmọ yín tó jẹ́ Gen Z, bóyá ṣì rí, bóyá young one tó wà ní university àbí nǹkan kan. Báwo ni ó ṣe láti máa tó àwọn Gen Z ń bìbà nísìnyìí? Torí ní apá ibi táwa wà yìí is another thing entirely, pàápàá tó yẹ pé táwọn ọmọ ẹ bá ti dé age kan, wọ́n lè máa decide fúnra wọn lórí ẹni tí wọ́n bá fẹ́ ṣe, tóbi ò ní tó yẹ pé díẹ̀díẹ̀ ni òbí lè fi correct wọn. Báwo ló ṣe rí láti jẹ́ parent of Gen Z ní Nàìjíríà ní generation yìí pa lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ni
Ẹ wo, ó nira o, ó nira o, torí àwọn ọmọ ayé ìsìn, wọn ò fẹ́ gbọ́rọ̀ sóbì wọn lẹ́nu, bóyá torí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ íńtánẹ́ẹ̀tì ló dẹ̀ fà á. Wọ́n fẹ́ máa kọ́ gbogbo nǹkan, wọ́n believe pé old school, àwọn ìgbà tiwa yẹn ti lọ, ìgbà tiwa yẹn ó ti lọ, pé nǹkan tẹ́ ẹ bá tẹ, nǹkan tẹ́ ẹ sọ yóò tẹ̀ yé àwọn, kò nítumọ̀. Bitcoin, wọ́n fẹ́ máa ta bitcoin àtàwọn oríṣiríṣi tẹ́tẹ́ tó ń pè ní, wọ́n ní sọ pé tẹ́tẹ́ o, wọ́n lè ní game, wọ́n á pè ní game. So íńtánẹ́ẹ̀tì náà pẹ̀lú nǹkan tó kó bá àwọn èèyàn, disadvantage íńtánẹ́ẹ̀tì nìyẹn.
As a parent, ṣe ṣì ń rá àwọn ọmọ tí yín tọ́? Ọlọ́run ṣì ń fún yín tọ́?
Ẹ wo, Ọlọ́run bá wa ṣe. Àwọn ọmọ tèmi, wọ́n ti wà ní yunifásitì. Àwọn méjì, ìkan ti jáde, ìkan máa tó jáde. Ṣùgbọ́n kò dàbí tiwa, agídí náà ni. Agídí àti ìjà ó ní ojú ojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Ojú wo
Tí wọ́n bá fi wọ́n sílẹ̀, tí wọ́n bá fi wọ́n sílẹ̀, à wọ́n máa yàyàkuyà o. Àtàdúrà àtọ̀rọ̀ sísọ àti gbogbo ẹ̀ náà ni la fi mú wọn mọ́lẹ̀.
Ojú wo lẹ fi wo social media?
Social media?
Yes sir.
Ó dáa, kò dẹ̀ tún dáa. Advantage wà, disadvantage wà.
Ẹ ṣì ká wò.
Ṣe social media ó ṣe àǹfààní, ó fún yàn ní àǹfààní lóríṣiríṣi nípa ìmọ̀ sáyẹ́ǹsì, nípa ìwé, ẹ̀kọ́ kíkọ́ ó wà ń bẹ̀. Nísìnyí o lè má ra ìwé kankan, textbook kankan, kẹ́ pé gbogbo ẹ̀ wà lórí online.
Online.
Gbogbo ẹ̀ wà lórí YouTube, gbogbo ẹ̀ wà lórí fídíò kí ní tẹ́ máa wò. Àwọn àǹfààní tó wà ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn iṣẹ́ mafia ní ká pè wọ́n, tó yẹ pé àwọn náà tún ní agenda tiwọn àti báyé àwọn ọmọ jẹ́. Àwọn náà á gbé oríṣiríṣi sí nǹkan síbẹ̀, bíi pornography, bíi gaming, ìhòhò, ìbáṣepọ̀, máa ta tẹ́tẹ́ oríṣiríṣi. Àwọn náà tó wá mú nǹkan burúkú wọ́n fi síbẹ̀. Ó dẹ̀ pa àwọn kẹ̀rẹ́ ẹ mọ̀ pé ọmọdé, àwọn ọmọdé explore, wọ́n máa ní "Click here, click this." So ó ní bọ́n ṣe ń divert àwọn èèyàn lọ síbi nǹkan burúkú yẹn.
All right.
Ó pẹ̀lú jẹ́ pé ó pẹ̀lú nǹkan tó yà disadvantage tó dẹ̀ kó bá àwọn èèyàn gidi gan, ọmọ kéékèèké gidi gan.
Prof, àkókò wa ti lọ ná, ìṣe la tún bu díẹ̀ kún torí ìwọ̀nba àgbà tí íńtánẹ́ẹ̀tì fi ṣe bó ṣe fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú, ẹ jẹ́ ká mú àwọn question ẹ̀, ká mú ìdáhùn ẹ̀ ní pépèpé, bí mo sì lè rí, mo lè ṣe ti bí méjì mẹ́ta kan bọ̀. Ṣé ẹni tẹ́ bá wò overall, ọ̀mọ̀wé ní lákọ̀ọ́kọ́, professor ní ẹnìkan, professor kan, mo ní professor kan bí àbúrò ní Amẹ́ríkà bíbá, ó máa ń bá mi joke, á ní kòfẹ́sọ̀. Wọ́n ní kí ni? Ó ní pé ìgbà tó kàwé tó gbé ìwé ẹ̀ sórí tó dẹ̀ fẹ́ sọ mọ́ lọ́n pè ní professor. Ó ní ibi tó ti ń ṣe professor ẹ̀ náà pè ní fáfitì. Ó ní ibi tí Ifá fi gbogbo ìwé ẹ̀ tó fi láti mọ̀ tó fi tì sí náà. Òpin ìwé lẹ ti kà yẹn pé kò tún sí nǹkan, kò tún sórí ìmọ̀ tí wọ́n fẹ́ ní àbí òye ju ẹ tún jẹ́ doctor, ẹ tún jẹ́ medical pathologist, ẹ tún jẹ́ téèyàn bá parí first 6 years of MBBS àti kínní medicine and surgery, irú yín kẹ́ kí wọ́n tó dé consultant level yín, ó tún sì ní another 6 years, which is like more than 12 years of training.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí i gẹ́gẹ́ bí ọmọ Yorùbá bí sí ara wọn. Tẹ́ bá wò ó, culture wa àti language, àmọ́ fẹ́ kẹ́ bá mi wo overview ẹ̀, torí ara nǹkan tèmi jáde fún Ó ní pé mo fẹ́ máa try láti pé kí a tiẹ̀ lè fún wa ní platform láti lè discuss àwùjọ wa, àti pé bó ṣe ń lọ yẹn, ó mú mi sorry torí pé bá a ṣe ń travel lọ yẹn, Ọlọ́run má jẹ́ ká sọnù sínú ayé. Tá a bá tẹ̀ a ti gbà pé tiwa ti bá wa ná, bóyá tiẹ̀ sì lè rí ká wá pè padà, torí some of those damages wọ́n máa wà ìtánà bẹ́ẹ̀ náà ní tó yẹ pé a lè rí kankan ṣe sí. Gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé onímọ̀ jìnlẹ̀ ní ibi tí ìwé pin dé, tẹ́tún wá jẹ́ ọmọ Nàìjíríà, I don't want to localize it to tẹ́ jẹ́ ọmọ Áfíríkà, kí lẹ lè sọ nípa your view on our language and culture? I don't want to preempt you by directing that question. Mo kàn máa leave it open-ended. I don't want to yeah. Can you just.
Tẹ̀rí language and culture wa, ó ṣe pàtàkì, èdè àti àṣà. Ìdá pé ibi tí amúkùn ẹrù ẹ wọ́, ibi tí ọ̀pọ̀ ẹrù wa ti wọ́ nìyẹn. Torí tẹ́ bá wo àwọn òyìnbó, irú Germany nísìn, wọn ò ń sọ òyìnbó, èdè ìlú wọn ni wọ́n ń sọ.
German.
China, wọn ò sọ òyìnbó, èdè ìlú wọn ni wọ́n ń sọ. Japan, pẹ̀lú gbogbo technology wọn, èdè ìlú wọn náà fi ń ṣe. Ó làwọn kan sọ pé èyìnbó tán fi kọ́ wa. Tẹ́ bá rí Bíbélì, Bíbélì wà ní kò sédè tí wọ́n fi translate Bíbélì sí. Kí ló tọ̀ translate science sáwọn èdè wa?
Science.
Engineering, kí ló tọ̀ translate ẹ̀ fún wa, tó yẹ pé Bible nìkan ṣo náà translate? Bible wà ní Igbo, ó wà ní Haúsá, ó wà ní Fúlàní, ó wà ní àwọn èdè tí ẹ pé kò sí gbogbo ẹ̀ náà translate Bible sí. Kí ló tọ̀ translate ẹ̀mọ̀ ìrọ̀ science, engineering? Kí ló tọ̀ translate àwọn yẹn fún wa? So àwa la gbọ́dọ̀ wá ara ẹ̀ náà. Mo ti sọ pé wọ́n ti lọ́ wa pọ̀ tó yẹ pé kò sí bá a ti fẹ́ gbéde ara ju pé ká sìn ìbò lọ. Ìbò ẹ̀ wá dàbí ìgbà tó fi wá sínú ìdè. Ṣùgbọ́n ká ní Yorùbá dá wà, for example nísìnyí, àbí Haúsá dá wà, èdè ìlú wọn á jẹ́ kán ní lọ síwájú, torí ìwọ tó wà ti gbé òyìnbó, kò dẹ̀ ibẹ̀ kò dẹ̀ sí kò ó ti tán nìyẹn. Barrier ni language yẹn is a barrier. Ìwọ tó bá gbé òyìnbó, kò dẹ̀ kò mí pé ò lọ́pọlọ àbó lọ́gbọ́n lórí. Ṣùgbọ́n gbọ́dọ̀ kọ́kọ́ kọ́ òyìnbó náà kó tó di pé ó máa wá kọ́ ẹ̀mọ̀ ìrọ̀ tó fẹ́ kọ́. So ìyẹn wọ́n ti fi barrier, wọ́n ti fi èdè òyìnbó, wọ́n ti fi ṣe barrier sí knowledge. Ṣùgbọ́n nídìí Chinese, ò nídìí àti kódè ṣe ló máa kúkú máa kọ́ kíní yẹn lédè ìlú ẹ̀. Ó ṣe kí tiwa náà rí nìyẹn. So tó nǹkan táwọn àwọn adarí oníkálukú ẹ̀yà bá lè ṣe, wọ́n ṣe láti gbé àṣà wa àti èdè wa lárugẹ.
Thank you.
Kò ní jẹ́ ìdìnà, kò ní jẹ́ ìdènà láti máa kẹ́kọ̀ọ́.
Thank you, sir. My prof, what are your final words? Kí ni nǹkan tẹ́ fẹ́ fi ká di ètò yìí nílẹ̀? Ẹ lè bá a ṣe bí 30 seconds ká fi time tó kù ká fi round up. Thank you, sir.
Final ọ̀rọ̀ tí máa sọ ni pé ẹ má ẹ̀ka sọ̀rọ̀ ìtìnú.
What will be your last word, sir?
Bó tilẹ̀ jẹ́ pé ó dà pé kò sí ìrètí, ẹ má ẹ̀ka sọ ìrètí nù.
Ẹ ṣe.
Nǹkan tí máa sọ nìyẹn.
Bàbá ìṣẹ̀lẹ̀ abá mi ṣe ní ṣókí. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín lórí on behalf of àwọn olùwòran wa, àwọn tí wọ́n ń wò wá, àwọn followers wa, àwọn subscribers wa.
Ẹ ṣé,
A kí yín, a dúpẹ́, ẹ kú ohùn, ẹ kú dìde, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú pé a pè yín, ẹ jẹ́ wa, ẹ kú iyì tẹ́ bùkún wa. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
A ti kọ́ ẹ̀kọ́ lọ ara yín ní ọ̀pọ̀lọpọ̀. Òun ló jẹ́ pé wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́. Òun lẹ ti gbọ́ yẹn, ẹ̀yin olùgbọ́ wa. À ń rí ẹ̀kọ́ kọ́, a dẹ̀ rí àǹfààní pé a wà ní ìlú òyìnbó, a wà ní Nàìjíríà, a lọ sílé ìwé, a ní ìmọ̀. Ìmọ̀ yẹn ó yẹ kó wúlò fún wa, ó yẹ ká tún àwùjọ wa ṣe ni, ó yẹ káyé wa fi dá sí ni, kò yẹ kó tún mú nǹkan burú, kò yẹ kí ó jẹ́ pé àwùjọ tiwa ò ní ṣe é rí. Àwùjọ àwọn tí wọ́n kó wa lẹ́rú tán dẹ̀ jẹ gàba lórí wa fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tí ó jẹ́ pé bẹ́ẹ̀ la tún sá lọ, ibi tán tí wọ́n á fi tí wọ́n á fọgbọ́n gbọ́n mú wa, tán fogun jà wá, tán dárin wa rú, tán kó wa lọ tẹ́lẹ̀, tán fi wá ṣẹrú. Àwa fúnra la tún fowó wọ bàálù tá à ń lọ síbẹ̀ nísìnyìí, pé ká má sọ nǹkan tó jẹ́ titi wa nù, kí oníkálukú kí a má jẹ́ kí ẹ̀sìn kó dà wá lórí rú. In fact, tí ó bá jẹ́ pé mo tètè realize eléyìí ni, ẹ̀sìn yẹn dàbí virus. Mọ̀ pé gẹ́gẹ́ bí onímọ̀ parasitology, ẹ tún understand better than me, ó dàbí gbà pé kòkòrò tí àfẹ́ lára tó ti wọnú ara wa, ó ti wá take over, tó ti bímọ, tó ti pọmọjọ, tó ti yẹ́yin sí wa lára lóríṣiríṣi. Ẹ ṣé ẹ̀yin.